Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba tọ́jọ́ ọ̀dá gbogbo wa. Gúnyángúnyán ní bá ń gúnyán nínú odó, bí ọba fi tolódùmarè ọba ṣe yẹn, wọn a máa ní kókó àmà lẹ́mọ. Òrókàlókà báyìí ní bá rókà lẹ́ẹ̀dẹ̀. Bí ọba fi tolódùmarè ọba ṣe, ọkà wọn a sì máa rọ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Gbogbo ládéládé tí ń bẹ lókè yìí, mo rí bẹ́ẹ̀ yín bàbá mi. Gbogbo lóyè lóyè tí ń bẹ lókè yìí, mo rí bẹ́ẹ̀ yín bàbá mi. Torí ewúrẹ́ lọ́wọ́ lẹ́bí ọ̀bájúbà wọn ló dẹ̀ràn mímú sóni. Bọ́sàgùtàn lọ́wọ́ ní ọmọ nígi ìlàjẹ bí ọ̀bájúbà wọn ló dẹ̀ràn mímú sóni. Bọ́wọ́ sẹ́rí lójú tí ò kọlu gbó. Ọlọ́dẹ ní ọ̀pá o. Aláàní ìdè alápàtà ní ó sì gbèlọ ìran oníṣègùn ní ọ̀pá wọlé jóògùn. Àníkílájẹ́ Àyìndé o. Àníkílájẹ́ o. In 1946, when education was framed by separation, RSS chose vision over fear, setting the pace for the generations to come. As the first secondary school to unite boys and girls in classrooms in West Africa, proving that true education begins when equality is given a seat. RSS yìí là ń kí. RSS yìí là ń kí. Gbogbo Rẹ́mọ pátápátá là ń kí o àyíyá. Gbogbo ọmọ Ìjẹ̀bú o. Ẹ̀wẹ̀ sọ. Ìjẹ̀bú ọmọ alágẹmọ 16. Ìjẹ̀bú ọmọ èrè níwà. Ọmọ adúrún mádé, ọmọ adúrún mọ́sù gbẹ̀dìyẹ. Ẹ̀yin lọ́mọ aládìyẹ òkùnkùn mọ̀gà.
Rẹ́mọ ni wá o, Rẹ́mọ, Rẹ́mọ ni wá o, Rẹ́mọ, Rẹ́mọ, Rẹ́mọ ni wá.
Gbogbo Rẹ́mọ pátá, ẹ dákun, ẹ máa gbọ́ dídùn ẹnu mi. Rẹ́mọ ń bẹ nílẹ̀ yìí, wọ́n sì mọ̀ kí bàbá mi. Ìran bàbá náà bàbá yín ní tí náwó dọ́là kọ́yìn ìbò tó kówó dé. Òyìnbó kówó dé. Owó ọ̀hún pọ̀ sí kótó wá dọ̀wọ́ ẹrú, kótó wá dọ̀wọ́ ọmọ. Ọmọ Rẹ́mọ wọ́n sì mọ̀ kí bàbá mi. Ọmọ àkàlà gbòǹgbò. Ọmọ erí wọlé ẹ̀fọ̀n jáde nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Mo ní kékeré Rẹ́mọ. Owó. Àgbà Rẹ́mọ. Owó. Ọkùnrin Rẹ́mọ. Owó. Obìnrin Rẹ́mọ. Ọdún èyí ò ní jáse mọ́ o. Gbogbo Rẹ́mọ pátá là ó kí. Mo ní bá ti péjú sọdún eléyìí ìtọ́ba wa láyé, mo ní lásìtẹ̀ mí lọ́lá Ọlọ́run ọba. Gbogbo orí adé tí ń bẹ lókè pátá, gbogbo lé pátá ń bẹ́rí ọlá kí mo ní n ò lólódì kankan. Ànígílájẹ́ o.
Àyìndé kò tún rí bẹ́ẹ̀ yín bàbá mi. Torí bí ọlọ́mọdé bá ṣe mẹ́jọ lóde bàbá wa. Bómi yọ̀lù kú bá ṣe 27. Ìyálù ni wọ́n lù wọ́n lọ́mọdé sán. Torí ẹ̀rọ aláyọ̀ kọ́ o. Àyìndé aláyọ̀ yìí ni bàbá mi. Ànígílájẹ́. Àyìndé. Ànígílájẹ́ mi Àyìndé.
For prayers. Thank you so, so much. God bless you all.